Aláròye máa wí o.
Nítorí owó ìjọba ìbílẹ̀, ìjọba ìpínlẹ̀ Ọ̀sùn wọ ìjọba àpapọ̀ lọ sílé-ẹjọ́. Ìjọba ìpínlẹ̀ Ọ̀sùn ti gbé amòfin àgbà lórílẹ̀‐èdè yìí, Lateef Fagbemi, lọ sílé-ẹjọ́ tó ga jù lọ lórílẹ̀‐èdè yìí lórí bí wọ́n ṣe ní ó gbẹ́sẹ̀ lé owó tó jẹ́ ti àwọn ìjọba ìbílẹ̀ 30 nípínlẹ̀ Ọ̀sùn láti oṣù kẹta ọdún yìí. Tẹ́ ò bá gbàgbé, oṣù díẹ̀ sẹ́yìn níjọba ìpínlẹ̀ Ọ̀sùn ti kọ́kọ́ gbé ìwé lọ sílé-ẹjọ́ ọ̀hún wípé àwọn kò pe Fagbemi lẹ́jọ́ mọ́, ṣùgbọ́n nínú ẹjọ́ tuntun tí wọ́n pè nípasẹ̀ agbẹjọ́rò wọn Mike Ozekhome àti Musibau Adétúnbí níjọba ìpínlẹ̀ Ọ̀sùn ti ní kí ilé-ẹjọ́ pàṣẹ fúnjọba láti yọ̀ǹda owó náà kí wọ́n sì dẹ́kun ohun tí wọ́n ní kò bófin mu ọ̀hún. Ìjọba Ọ̀sùn sọ wípé Fagbemi kò náání ìdájọ́ ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ ti ìlú Òṣogbo tó wà nílẹ̀ láti 30 oṣù kọkànlá ọdún 2022 àti èyí tí ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn gbé kalẹ̀ lọ́jọ́ 13 oṣù kẹfà ọdún yìí. Wọ́n ní ọjọ́ 26 oṣù kẹta ọdún yìí náà ni amòfin àgbà kọ lẹ́tà kan nínú èyí tó ti dábàá wípé kíjọba kó owó náà sọ́wọ́ títí di ìgbà tí wàhálà ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ yóò fi yanjú lọ́sùn. Ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Ọ̀sùn sọ wípé ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn ti yanjú ọ̀rọ̀ náà nípa dídájọ́ wípé ìdìbò oṣù kẹwàá ọdún 2022 tó wáyé nípínlẹ̀ Ọ̀sùn lábẹ́ ìṣèjọba tó kọjá kò lẹ́sẹ̀ nílẹ̀, ó sì fagi lé e. Lára ẹ̀bẹ̀ ìpínlẹ̀ Ọ̀sùn ni wípé kí ilé-ẹjọ́ kéde pé Fagbemi kò lágbára kankan lábẹ́ òfin o láti gbẹ́sẹ̀ lé owó ìjọba ìbílẹ̀. Wọ́n ní ìwà tó hù náà kò Take two. Wọ́n ní ìwà tó hù náà ta ko ojúlówó ìdájọ́ ilé-ẹjọ́ tó wà nílẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún. Bákan náà ni wọ́n sọ wípé kí ilé-ẹjọ́ pàṣẹ kí wọ́n sanwó náà sí àsùnwọ̀n àwọn alága kanṣu tí àwọn aráàlú dìbò yàn lábẹ́ ìṣèjọba tó wà lóde. Wọ́n tún ní kí kóòtù ká Fagbemi lápá kò títí láé lórí ọ̀rọ̀ owó ìjọba ìbílẹ̀ lọ́sùn. Wọ́n ní àṣìlò agbára pátápátá gbáà ní nǹkan tí Fagbemi ṣe ọ̀hún.